Bí eré bí àwàdà, ó mọ̀ tí pósù 2 gédéǹgbè tí wọ́n ṣe autopsy ìyẹn fún Mohbad olórin tó kú o. Láti ìgbà yẹn làwọn èèyàn ti ń dúró wípé autopsy ó jáde, àtòmọ́ tó ṣekú pa Mohbad. Ṣùgbọ́n lónìí olónìí yìí o, ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Èkó, Alàgbà Benjamin Hundeyin, ó sọ̀rọ̀ o. Ó ní rumour tí ń jáde káàkiri o wípé autopsy Mohbad ó ti jáde o. Ó ní ní tòun o, báwọn ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní àwọn ò tí ì rí autopsy o. Ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá ó tẹ̀síwájú. Tẹ́ ẹ̀ bá gbàgbé, oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ o látìgbà tí Mohbad òǹkọrin Ìlérí Olúwa tó ti jáde láyé o, tó ti di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pariwo wípé ikú tí Mohbad kú, ó mọ̀ lọ́wọ́ kan nù. Ìyẹn gangan ló máwọn ọlọ́pàá kí wọ́n gbé ìgbìmọ̀ kalẹ̀ tí ó ṣèwádìí lórí ikú tó pa Mohbad. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n lọ wú òkú Mohbad o, kí wọ́n lè conduct ohun tí wọ́n ń pè ní àyẹ̀wò o, kí wọ́n lè mọ ohun tó ṣekú pa Mohbad. Àtìgbà yẹn gangan òun wá lọ̀rọ̀ yìí ti ń lọ síwájú ní ti ń lọ sẹ́yìn, lóríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde o. Kódà òní yìí gangan ló pọ̀ṣù 2 gédéǹgbé o tí gbogbo àwọn ọmọ Nàìjíríà àti gbogbo àwọn olólùfẹ́ Mohbad tí wọ́n ti ń retí wípé ó yẹ kọ́tọ́psì ti jáde. Ṣùgbọ́n lónìí olónìí yìí, ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá ó fọ̀rọ̀ síta o lórí ẹ̀rọ ayélujára rẹ̀ Twitter wípé ọ̀tọ̀ mọ̀ ni kí wọ́n sọ pé ẹ o autopsy pé ó ti jáde o, ọ̀tọ̀ ní kí wọ́n fi lé àwọn lọ́wọ́. Olóríṣiríṣi rumour làwọn tí ń gbọ́ káàkiri o, tí wọ́n ń gbé kiri wípé ẹ o autopsy ti jáde o, àyẹ̀wò tí wọ́n ṣe ó ti jáde o. Ó ní ní tàwọn o, wọn ò tí ì fún àwọn ní àyẹ̀wò, kò tí ì tẹ àwọn lọ́wọ́ o. Ẹ o lẹ́yìn ìgbà tó kóṣù 2, eléyìí ló wá fà á toríṣiríṣi àwọn èèyàn tí wọ́n fi ń sọ oríṣiríṣi o lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Ọ̀pọ̀lọpọ̀ ń gbàgbọ́ wípé ṣé ìdájọ́ òdodo ṣe padà wáyé àbí kò ní wáyé? Bẹ́ẹ̀ bá gbàgbé, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n kó ní nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú Mohbad yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ o Spending wọ́n mú bákan náà, nọ́ọ̀sì Ògèdèǹgbé tán ló lógun lábẹ́rẹ́ táwọn ọlọ́pàá padà sọ ń gbà yẹn wípé abẹ́rẹ́ tó gún un pòun ló ṣekú pa o. Ẹ o òun náà ń bẹ lọ́gbà àwọn ọlọ́pàá látìmọ́lé. Bákan náà, Prime Boy náà ń kọ́, wọ́n ní òun àti ẹ̀ ní wọ́n jọjà, ìyẹn náà ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá o. Naira Marley àti Sam Larry, àwọn méjèèjì ni wọ́n ti gba béèlì wọn. Ẹ̀yin èèyàn, ibi tọ́rọ̀ dé dúró, agbẹnusọ àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀. Ó ní wọ́n kàn ń gbérúmọ̀ káàkiri ni o, pé àwọn ò tí ì rí autopsy o, wọn ò tí ì fáwọn ní report o, wípé gbogbo rumour tí wọ́n kàn ń gbé káàkiri, wọ́n ń gbé káàkiri ni o. Ọ̀tọ̀ ní kí wọ́n máa sọ pé ó ti jáde, ọ̀tọ̀ ní pé kí wọ́n fi lé àwọn ọlọ́pàá lọ́wọ́ wípé ohun tó jẹ́ àbájáde àyẹ̀wò èyí tí wọ́n ṣe lára òkú Mohbad rèé. Lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí ní Tonto Dikeh àti Bella Shmurda, ọ̀rẹ́ Mohbad, ni wọ́n mọ̀ ń ké tí wọ́n sọ fáwọn ọlọ́pàá wípé ẹ yọ̀ǹda òkú Mohbad látijọ́ yìí, kákàntì ẹ̀ lọ sí kókókó náà lọ sinmi. Ẹ kò pẹ́ ẹ̀ ní bàbá ẹ̀ sọ̀rọ̀ wípé ẹ ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Ẹ má mọ̀ sá sọrú ẹ̀ sọ̀rọ̀. Ìgbà tó jẹ́ pé ìdájọ́ òdodo tí ì wáyé, bẹ́ẹ̀ bá wá lọ sìnkú ẹ̀ sìn, ṣé ìdájọ́ padà wá wáyé? Torí ẹ̀ kẹ́nikẹ́ni má lọ fọwọ́ kan òkú Mohbad o. Ẹ̀yin èèyàn, ń táwọn ọlọ́pàá sọ nìrè o. Wọ́n ní rumour ni wọ́n ń gbé kiri o, pé result gangan tó jẹ́ àbájáde èsì àyẹ̀wò èyí tí wọ́n ṣe lára Mohbad láti lè jẹ́ kí wọ́n mọ kú tó pa, wípé kò tí ì ti àwọn lọ́wọ́ o. Ẹ wo, ìlérí tiwa làwa mú ṣe pé a mọ̀ gbìyànjú ká mọ̀ fún wa ní gbogbo àwọn update àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ ń táwọn ọlọ́pàá tó sọnù, báwọn míì bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, a kúkú tún gbìyànjú ká tún mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ wo, ẹ̀yin tẹ́ ẹ tí ì follow, ẹ follow wa kẹ́ lè mọ gbádùn kàn ní wa síwájú àti síwájú sí i. Ẹ má sì gbàgbé láti share ẹ̀ pẹ̀lú àwọn míì náà, káwọn náà lè ní òye nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àdúgbò wa. Láìpẹ́ láì jìnnà, a tún mú tuntun wá fẹ́yìn èèyàn wa.
I'm unavailable. They no dey see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate?
Your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sori púpọ̀ létí má gbowó lé lọ síta o. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 08025921323.